Ah, Governor Sanwo-Olu, you are a murderer. Broad daylight murderer. A government that refuses to think about the masses. A government that will switch off light upon any instruction. Wọ́n ní tó bá rán ọmọ níṣẹ́ ẹrú á fi tọmọ jẹ́. Even when they had commanded you to go and off the light so that people can massacre and suck blood, why didn't you pledge your loyalty to Nigerians? Why didn't you stand and say, "Kill me rather than kill my people"? Why didn't you tell them to kill you rather than kill your children? You sat down there and you call yourself father of the nation. Let me hear you call that name again. Thunder walking on. Don't ever call yourself a father again. So you have the energy to go around hospitals, to go and see people. Wọ́n ti pa wá lọ́mọ. Our children are dead. Our future leaders are dead. The hope of this country, they are dead. Now you are telling me you want to pay school fees bill. Don't bother. Don't bother to pay hospital bill. When we were warning you people not to stop Okada, when we were telling you people to listen to the cry of the masses, you refused. Ah, orí mi ń gbóná. You refused, Sanwó-Olú. Ọkọ̀ ọkọ̀ etí ikú ò gbọ́. Àwọn ọmọ wa kú sí wọn wá ń deny. The same way you have denied that nobody died, heaven will deny you on the day of resurrection. Mo wí bẹ́ẹ̀ ni tèdìdí tàṣẹ. Heaven will deny you. O lè fi gbogbo ilé ayé lo agbára. Ẹ lè fi gbogbo ilé ayé kó owó àti ọrọ̀ jọ. Àmọ́ ọ̀run ò ní ṣe wọ̀ fún yín. Ibùgbé yín ò ní jẹ́ ibi ìtẹ́. Look at the people that you have turned into mourners broad daylight. How do you explain that? Even if they are told you to go and kill, why didn't you stand in? Then we'll know you are the hero. Why didn't you tell me, "Kill me than kill my people"? Who are you obeying? A dead man being controlled by the northerners. That's the people you are obeying. Ah, you are a coward. You are a coward. Now do you explain this? People fail the health system. An average Okada rider cannot even afford to buy paracetamol or find money to pay school fees. Now there is an opportunity for them to rage. They are vandalizing people's shops because they are hungry, because they are angry, because there is no equality before the law. It's your fault. Take the blame. If you people had put them into consideration and you don't see them as mere political thugs, they will not vandalize properties. Let me tell you something. Ṣó rí shop mi Lẹ́kì tán fọ́ yẹn, you will pay me my money. Èmi o, Detoun, I have suffered too long in this Lagos. Mo lè káyé police station tí mo sùn sí. Mo lè káyé gbèsè tí mo jẹ microfinance. Mo lè káyé ìgbà tí mo ń yáwó kiri microfinance. Tí Ọlọ́run bá wá wò mí, oní èdìdí tó bá wá wò mí, ẹni tó láyé tó wá wò mí, tó wá wẹ ìṣẹ́ kúrò lára mi, tó wá wẹ èpè kúrò lára mi, tó fi májẹ̀mú wẹ ègún kúrò lára mi, tó jẹ́ kí n bọ́nu gbèsè, tí mo wá di olówó, owó tí mo ṣiṣẹ́ fún ni o, kò ń ṣe anybody lọ fún mi o. I have hustled day and night. For 9 months I was pregnant, sitting on a particular position, packing food. I have done so much to protect your health system in this country. The negligence of medical authorities, things that food will cure. You people misappropriate drugs. No, you swore hypocrite fake oath of allegiance. Do you know how many ailments we take care of with common food? Children that should have died. Babyology is not a shop your hoodlums will break. Oh. You will pay me my money. You will pay me my money. Àdàbí tí bá gbowó kankan lọ́wọ́ gbogbo yín ni. Àbí anybody nínú yín. Whether PDP or APC. Àdàbí tí bá gba kọ́bọ̀ lọ́wọ́ anybody yín ni. You will pay me my money, oh. Gbogbo owó mi pátá, everything they vandalize in my shop, you pay my money. You will pay for this, Sanwó-Olú. Gbàgbọ́ ẹ sọ fún ẹ bẹ́ẹ̀. Ẹni tó bá mọ̀ ni kó pè kó sọ fún. You want to know the real person that I am. Màá wá fi hàn yín pé mi ń ṣèyàn lásán. Mi ò ń ṣèyàn. Today, from today, àtijọ́ bẹ̀rẹ̀. Àtijọ́ bẹ̀rẹ̀. Àtijọ́ bẹ̀rẹ̀. Àdàbí tọ́lọ́wọ́n bá dáre bá sùn lókù. Ah, ara ò ní rokun, ara ò ní ro adìyẹ lọ́wọ́ tàwa yìí. Èmi gan ò ní gbà lórí ọ̀rọ̀ yín because you have shed blood. Abiyamọ ló lé who abiyamọ wo ló lé wò. Carry blade cut your medical wife. Carry blade cut that your elenge wife wey you carry put for house and see the pain, feel her own pain too. Or carry knife, machete any of your children.
And tell us you're obeying instructions. Is it easy to lose a child? Is it easy for thugs to be jobless? Look at palliative. You people were sharing. The money people share, you will share. Give up Eko, give this. Look at it. They are bringing it out for people to take and go and eat. You will know that it is hunger in the land. Even if they are giving you instruction. Ah! Aṣọ ọlọpọlọ lórí. Hey! Wọ́n kàn lọ ń gbé yín wá, Ọlọ́run mọ́tọ́ ti máa ń kó yín. Wọ́n á lélẹ̀ capable àti rule Èkó. You don't know what it means to be a leader. You don't know what it means to be a hero. Gbogbo ọmọ pẹ́pá, a máa wọ àdàbí ẹ̀jẹ̀ wọn léyìn lórí o. A máa wọ àdàbí ẹ̀jẹ̀ wọn léyìn lórí. Ẹ wá gbà pẹ́lẹ́ bọ́lá ń bẹ lẹ́kọ̀ọ́. Ẹ gbà. You people will accept. What? I no come Lagos come play. I have said it. I am not moved. I am not shocked by you people's acts. Because you people are heartless. You are greedy. How much money do you want to spend? Kí lẹ fẹ́ fowó náà ṣe? What do you people want to do with this money? Money that you're supposed to be worshiping the masses with. These are the people that you are governing. Yet they are the people you are suffering. You will pay my own money, oh. You will pay me my money. Every kobo. Máa ṣàkáǹtì ẹ̀ lé ẹ lọ́rùn, wá sanwó mi fún mi. Ah, mo sọ náà jọ́ náà lọ́mọ lẹ́yìn yóò tó bàbá ṣe. Mo lẹ́ẹ̀tọ́ lórí ẹbí ṣe. Mo lórí ẹ̀tọ́ lórí Lagos State ifá. Wọ́n tì yẹn iná tira yín gọ̀ṣọ́ gọ̀ṣọ́. Then they push you, they push yourself. Who suppose be hero today if not you, Sanwó-Olú? Wetin Lekki toll gate do now? Those thugs were coming. We were giving them food. They were coming, even protecting us. No, no, no violence of any sort. Ah, Olúwa mi o, Ọlọ́run ìpè. No violence of any sort. You came, you removed camera. You started with camera. Then you came. All of a sudden, you people took out the lights. And then in the night, you started your massacre. Now you say you don't know any soldiers. Ah, ṣé ẹni bẹ́ẹ̀ ṣe pa irọ́ yẹn? Bẹ́ẹ̀ làwọn ogun ọ̀run. Bẹ́ẹ̀ ni ogun tó ń ja iyọ̀. Bẹ́ẹ̀ ló máa jà yín. Bí gbogbo èèyàn rí nǹkan ẹyọ kan ṣe láyé yìí, wọn ò rí èdìdí iyọ̀ tú. Ẹ wọn ò ní rí ọ̀rọ̀ yín tú lóde ọ̀run. Ọmọ máa dẹ̀ yín báyìí tẹ́ máa fi máa ṣiṣẹ́. Ọmọ máa dẹ̀ yín báyìí, ó di èpè lórí yín. What? You see all the people that are going to bury their children that you people killed. Any mother that has carried blood. Ah, mo wí ní, mo pa láṣẹ ni, ẹ̀yin náà máa gbé ẹ̀jẹ̀ nù ìdílé yín. Kí ló dé? Kí ló dé? Step down. You would have just stepped down and said, "This instruction I cannot obey. I pledge my loyalty to my citizens." Then we know that you are a true father. Okogo ojú òmùrí gbèrègbèrè kiri bí ìṣá ní chopstick. Olóhùn wá àwọn èèyàn tán ti massacre lọ́spítù. Ah, ẹ láàánú. Ẹ láàánú. Ẹ láàánú bó ti wù kó kéré tó. Ah, bá mi afẹ́lẹ́rí bú àwọn èèwà. Sọlọ́bà bí sí ọmọ ẹ̀wọ̀n ẹ̀wà. Arúgbó ẹ̀wọ̀n ẹ̀wà. Wọ́n ń sọ nìyẹn, ẹranko lásán ẹ̀ ń tápà fún ara ẹ̀wọ̀n ẹ̀wà. Ẹ kàn spray perfume. Òkú níyín. Ẹ ti kú tara tẹ̀mí. Ẹ kàn fi perfume lọ́rẹ́ ẹ̀ gbé ni. Ah, people, you watch for people to die. 12 days, nobody died. Why didn't you send, why did you people not send those army to Alausa? Why did you not send them to Mushin where they are killing? Why did you not send them to Apapa? Kí ló dé tó jẹ́ Lẹ́kì? You are targets. Tán bá lè ní lọ́ máa mú, ọ̀la lọ́ máa mú. Èmi ṣòro mú léèyàn. Èmi ṣòro mú léèyàn. Ẹ lè rí wa mú lórúkọ Jésù. Ah, ó dùn mí. It's so painful that some people died. It's so painful. Ah, Governor Sanwó-Olú, be ready o. Be ready. Be ready to face the wrath of God. Just be ready. Ah ah. Ẹ ṣe burú léèyàn báyìí ná. Why una so wicked? Wo, ọ̀rọ̀ yín tó. Too much talk no dey do for people like una. Na action una need. Nígbà ń bá bọ́ra sí òwò tí mo bẹ̀rẹ̀ àwẹ̀ pẹ̀lú yín, pẹ̀lú ègún tèpè tàṣẹ. Èmi, ẹ gbà. Go ask about me very well. I no dey blow mouth. I never sabi blow mouth. When I begin training for blow mouth, you sef you go know. Be ready to pay my money, oh, Governor Sanwo-Olu. Go and look for my money. Go and look for my money and credit my GTB account when I send you my bill. You will pay me my money. Torí mi ìran yín kẹ́ má fa àwọn mi kúrò lóúnjẹ tán wá ń fọ́ ṣọ́ọ̀bù kiri. Mi ò blame àwọn yẹn rárá. Mi ò blame wọn.